Ó ga, ṣé dáadáa mo bá yín, ẹ̀yin pàdé mi? Èmi ọmọ yín tún ti dé o. Èmi àbúrò yín, ọmọ yín, pàdé yín. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé. Ṣàlàáfíà ni mo bá yín, ṣé dáadáa lẹ wà? Lágbára Ọlọ́run, àlàáfíà la máa máa wà. Àlàáfíà ara wa kò ní di fíafíà. Èmi pàdé yín tún ti dé. Tóyìn Tòmátò, Tóyìn Pèpèrèǹpè, ọmọ olókè àgbògbè jẹ́ńjẹ́ Igbó, ọmọ tàǹgìrà máa sọ. Ó ga. Mo tiẹ̀ ti gbọ́ pé àwọn ọkùnrin kan máa ń dó tán. A ní wọ́n ń dó itan. Wọ́n dẹ̀ ṣe ń dó tán yẹn, wọ́n mọ̀ pé tán làwọn ń dó. A sì máa sọ, kò tí ì yá. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ ń dó tán máa já yín tán. Bẹ́ẹ̀ ṣe máa mọ̀ pé tóbìnrin lẹ̀ ń dó. Ìtàn àárín ìtàn méjèèjì lẹ máa máa fọkó sí. Ẹ̀yin máa wá fìpẹ́ ti wọnú òbò. Ẹ̀ fìpẹ́ ti wọlé kanlẹ̀. Ìtàn dẹ̀ lẹ̀ ń dó. Ẹ má worry, mo ṣì máa já yín. Bọ̀ yẹn kọ́ ni mo fẹ́ sọ lórí program lẹ́nu. Mo fẹ́ bá wa obìnrin sọ̀rọ̀. Àwọn nǹkan tá a máa fi mọ̀ bóyá ọkùnrin love wa, bóyá ọkùnrin nífẹ̀ẹ́ wa. Ẹ mọ̀ pé ọkùnrin tó bá nífẹ̀ẹ́ èèyàn, ó máa ní àwọn nǹkan kan tó yẹ kó máa ṣe fún èèyàn. But torí pé ẹ̀yin obìnrin love ọkùnrin yẹn, ẹ notice àwọn nǹkan yẹn. Àwọn nǹkan yẹn la fẹ́ sọ lórí program lẹ́nu. Jẹ́ ká má parọ́ tanra wa jẹ. Owó wà important nínú love. Tó bá wà nínú ìfẹ́, ìfẹ́ máa dùn, ó máa lárinrin. Ọkùnrin tó bá love, ó máa máa fún ẹ lówó. Kó tó béèrè owó nǹkan, á ti rà fún ẹ. Kó tó béèrè owó ilé, á ti ṣe fún ẹ. Ọkùnrin tó bá love ẹ, á fẹ́ kó máa fine, á fẹ́ kó máa look pretty all the time. Ẹ má yẹ ká tanra wa jẹ. Tọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin, ó máa mọ rírì obìnrin yẹn. Gbogbo nǹkan tóbìnrin yẹn bá ṣe, ó máa bá wí pẹ̀lú love. Tóbìnrin yẹn bá ṣe àwọn mistake, ó máa bá wí pẹ̀lú ìfẹ́. Kò ní máa nag, kò ní máa harsh mọ́ obìnrin yẹn. Ẹ̀yin obìnrin, tọkùnrin ò bá mọ rírì yín, èmi ìbá ní pé kẹjọ jókòó, kẹjọ bára yín sòótọ́ ọ̀rọ̀. Because ọkùnrin tó bá love yín, tó bá nífẹ̀ẹ́ yín, bó ṣe ń fún yín lówó, ló ṣe máa mọ rírì yín. And ó máa jẹ́ kó mọ̀ pé ìwọ ló rẹwà ju gbogbo àgbáyé. Tọkùnrin bá love ẹ, wàá máa pa bí ọtí ni. Tóbìnrin yẹn gan bá fine, obìnrin yẹn máa feel pé òun fine pẹ̀lú orí ọwọ́ tọkùnrin yẹn máa máa gbé sí. Á máa kẹ́ lójú, á máa kẹ́ nímú. Ó máa máa sọ pé láàárín gbogbo obìnrin tó wà ní gbogbo ayé yìí, ìwọ ló fine jù. Inú tí ẹ náà máa dùn. Tọkùnrin bá love ẹ, ó máa máa dáàbò bò ẹ. Kò ní fẹ́ kí nǹkan kan ṣe ẹ́. Á máa pamper ẹ, kò tí ẹ ní fẹ́ kí èèrà kankan rìn ẹ rárá. And ọkùnrin á dẹ̀ máa múnú ẹ dùn all the time. Tó bá wà pẹ̀lú ẹ báyìí, inú ẹ kàn máa máa dùn ni. Ọkùnrin yẹn kàn máa máa try pé kóun tí ẹ múnú ẹ dùn. Àwọn sign tá a máa fi mọ̀ ní pé ọkùnrin like wa nìyẹn o. Another one, ọkùnrin á máa dó ẹ dáadáa, dídó iná ni. Á máa fọkó sí díẹ̀ dáadáa, á máa lago díẹ̀ gidigidi. Ọkùnrin tó bá love ẹ, á máa dó ẹ gidi. And period tó bá ń dó ẹ yẹn, kò ní dóbìnrin míì o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ọkùnrin tó bá love ẹ, òbò ẹnìkan ló máa máa dùn sí. Òbò ẹnìkan ló máa máa neat sí lójoojúmọ́ lójú ẹ. Òbò ẹnìkan ló máa máa ta sánsán, ló máa máa mú òórùn, àwọn òórùn dídùn jáde sí. Obìnrin míì, òbò obìnrin míì máa rùn sí ni. Kò sí ẹni fẹ́ róbìnrin míì. Tọkùnrin bá ti ń ṣe bẹ́ẹ̀ fún ẹ, kó mọ̀ pé ó love ẹ. Ọkùnrin tó bá love ẹ, ó máa love family ẹ. Kí ìyá ẹ àti bàbá ẹ kó jí arọ, ó máa love wọn, ó máa fìfẹ́ hàn sí wọn all the time. Tó bá rí ọkùnrin tó ń gbé ẹ gẹ̀gẹ̀, tó ń gbé family ẹ gẹ̀gẹ̀, yá tètè gbá mú o. Ọkùnrin bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ni o. Tọkùnrin bá love ẹ, á máa text message sí ẹ all the time. Á máa pè ẹ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú. Obìnrin míì á máa ní, ó ń disturb òun, ó ń pè òun, ó ti ń call òun jù, kíní kan. Ah, ó love ẹ ni. Because ó máa fẹ́ kó máa gbọ́ voice ẹ. Á fẹ́ wò pé, "Ah, jẹ́ kí n pe ìyàwó mi, jẹ́ kí n pe girlfriend mi." Ẹ wò, ẹ má yẹ ká tan ara wa jẹ. Tọkùnrin bá love yín, tẹ bá rọ́kùnrin tó ń disturb yín pẹ̀lú call àti message, ìfẹ́ ni o. And ọkùnrin tó bá love ẹ, á máa bọ̀wọ̀ fún ẹ, á máa respect ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ kó ṣe fún ẹ, ó máa ṣe fún ẹ. Kò ní rojú láti ràn ẹ́ lọ́wọ́, kò ní rojú láti assist ẹ kitchen, kò ní rojú láti lọ bẹ́ẹ̀ lọ sọ́jà láti lọ ra nǹkan ọbẹ̀ gan fún ẹ. Tó bá yá, àwọn ọ̀rẹ́ á máa ní ẹ, kíní kan, ẹ ó ti lù kíní kan. Tó bá lù wọ́n lù náà nìyẹn. And nǹkan táwọn èèyàn dẹ̀ máa kà sí náà nìyẹn, á ní ẹ̀rí, ó ti sọ di gbẹ̀wù dání, gbẹ̀wù dání kó nífẹ̀ẹ́ ni. And ẹ̀yin obìnrin náà, tẹ́ bá rọ́kùnrin tó ń ṣe gbogbo nǹkan báyìí fún yín, mo fẹ́ kẹ́ mọ rírì wọn, mo fẹ́ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ wọn, mo fẹ́ kẹ́yin náà kẹ́ máa ṣe dáadáa sí wọn padà. Ṣé ti gbọ́, ẹ má máa bẹ̀rẹ̀ ó kú love mi kẹ́ á máa maltreat wọn, kò dáa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi pàdé yín, ẹ bó tún ti ń lọ lórí program lẹ́nu o. Èmi ọmọ yín, pàdé yín, Tóyìn Tòmátò, ìpàdé wa dọjọ́ mi.